Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Alábẹ́ni ẹran ni sí bẹ́ẹ̀ rórí kan tó kún fọ́fọ́ ẹ sáta lábẹ́ lọ. Bẹ́ẹ̀ ródò tí ń sẹ̀rù bòpè ẹ sá ti rán ni sómùwẹ̀ tó lè darí odò tó kún fọ́fọ́. Gbogbo ayẹyẹ ìnáwó ẹ fẹ́ ṣe, ẹ sá ti ránṣẹ́ sẹ́mi Àjànàkú kóhun gbogbo ó lè sẹ́nu re. Bí ṣe MC ilẹ̀yìn fẹ́ lóde àríyá, Àjànàkú Akéwì ló lè ṣèkógún gẹ́gẹ́, ẹ sá ti rán ni sí gbogbo rẹ̀ ní ó dún yùngbàyùngbà. Bí ṣe kàmpéènì òṣèlú lẹ fẹ́ ṣe, tẹ́ ẹ wá ń wẹni tó lè darí ètò kan ọ̀hún. Ayẹyẹ ọjọ́ ìbí, kábánisoríkì òkú àgbà sínú àwo, Ọlọ́run ló fi rán wa. Bí ṣe special shout out lẹ́yìn sì fẹ́ tàbí jingle, ẹ sá ti rán ni pè wá. Àgàgà bí sọwọ́ ọlálẹ́ nìkan fẹ́ fi gbá yín lójú, ó ti yẹ ẹjẹ́ pariwo wọn síta. Ẹ sá ti kàn sí wa lórí àwọn nọ́mbàsì wọ̀nyí. Ṣé kí n má parọ́, Àjànàkú Akéwì gan-an ni ó padà gbé pè: 08124907988 tàbí 09068201692. Ó ti yẹ ẹ pàjànàkú Akéwì lórí ẹ̀rọ kémi àti yín ó lè débi à ń rè.